Ọwọ́ tẹ àwọn tó ń ṣe ayédèrú epo bẹntiróòlù. Ẹ̀ṣọ́ aláàbọ̀ ara ẹni láàbò ìlú Civil Defence nílẹ̀ wa, Nigeria Security and Civil Defence Corps (NSCDC), ẹ̀ka ti ìpínlẹ̀ Port Harcourt sọ pé gbàrà táwọn bá ti parí gbogbo ìwádìí àwọn tán nípa àwọn ọ̀daràn mẹ́fẹ̀ẹ̀fà kan táwọn gbá mú láìpẹ́ yìí pé wọ́n ń ṣe ayédèrú epo bẹntiróòlù làwọn máa fà wọ́n láwọn ọlọ́pàá lọ́wọ́, táwọn yẹn á sì tún gbé ẹjọ́ wọn lọ sí kóòtù fún ìdájọ́ tó péye lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn wọ́n. Yàtọ̀ sáwọn mẹ́fẹ̀ẹ̀fà tọ́wọ́ tẹ̀ ọ̀hún, wọ́n tún gba ọ̀pọ̀lọpọ̀ àgbá epo dísù lọ́wọ́ àwọn ọ̀daràn náà. Ọ̀kan pàtàkì lára àwọn ọ̀gá àgbà àjọ ọ̀hún nípìnlẹ̀ Pọ́tà, Ọ̀gbẹ́ni Michael Ogar, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù yìí nígbà tó ń ṣàfihàn àwọn ọ̀daràn náà fáwọn oníròyìn kan níléeṣẹ́ wọn. Ọ̀gá àjọ Civil Defence náà ṣàlàyé pé ní kété táwọn gbọ́ròyìn nípa iṣẹ́ láabi táwọn ọ̀daràn náà ń ṣe làwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ wọn kó tóó di pé ọwọ́ tẹ̀ wọ́n nílùú Ìwòfẹ́ níjọba ìbílẹ̀ Obio-Akpor nípínlẹ̀ Port Harcourt. Ó ní lójú ẹsẹ̀ tá a ti gbọ́ nípa iṣẹ́ burúkú táwọn ọ̀daràn náà ń ṣe láti rán àwọn ikọ̀ wa kan lọ láti kojú wọn. Wọ́n ká wọn mọ́bi tí wọ́n ti ń ṣiṣẹ́ ibi náà, wọ́n sì gba dúrọ́ọ̀mù 7 lára epo bẹntiróòlù tí wọ́n ń ṣe lọ́wọ́. Onírúurú iṣẹ́ epo la fura sí pé wọ́n ń ṣe níbi tá a ti lọ́ọ́ mú wọn yìí. Ẹ̀sùn tá a kà sí wọn lẹ́sẹ̀ ni pé wọ́n ń ṣe ayédèrú oríṣiríṣiì epo bẹntiróòlù èyí tí òfin ilé wa kò fààyè gbà rárá, àti kó gbogbo ẹrù òfin tá a bá lọ́wọ́ wọn pátá kúrò níbẹ̀ báyìí. Dúrọ́ọ̀mù 7 tó kún fọ́fọ́ fún oríṣiríṣiì epo bẹntiróòlù la bá lọ́wọ́ wọn. Bákan náà la tún bá mọ́tò kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ BNY 709 XY nínú ọgbà tá a ti bá àwọn ọ̀daràn náà. Lára àwọn ẹrù òfin míì tá a bá lọ́wọ́ wọn ni àwọn nǹkan bíi kẹ́ẹ̀gì tí wọ́n fi ń da epo sí, àwọn irinṣẹ́ onírúurú tí wọ́n fi ń kọrúkọ sára àwọn ọjà tí wọ́n bá ṣe àti kẹ́míkà tó pọ̀ dáadáa. Ó tẹ̀síwájú pé níwọ̀n ìgbà tó jẹ́ pé lẹ́yìn iléeṣẹ́ elépo kan báyìí ni ọwọ́ ti tẹ àwọn ọ̀daràn náà, ó ní àwọn yóò ti gbogbo iléeṣẹ́ epo náà pa pátápátá ni. Bẹ́ẹ̀ ló ní àwọn tó máa pe ẹni tó ní iléeṣẹ́ epo náà láti fọ̀rọ̀ wá a lẹ́nu wò láti ṣàlàyé ohun tó mọ̀ nípa àwọn ọ̀daràn náà àti iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.